Ìlú mọ̀ọ́ká babaláwo kan yìnbọn fún rẹ̀ díẹ̀ ló kù ìbá gbẹ̀mí ẹ̀mí látàrí pé ó ń yẹ oògùn wò pé ọdẹ ìṣí ó fẹ́ ṣoògùn ayẹta. Ìròyìn ẹ gbẹ́kúnrẹ́rẹ́ láìpẹ́.
Yorùbá bọ̀, wọ́n ní a kì í gbé ilé ẹni kí á fi ọrùn rọ́ o. Pásítọ̀ ìjọ Rìdíìmù kan dèrò àtìmọ́lé torí pé ó kí àwọn ọmọ ìjọ ẹ̀ ní "ladies and gentlemen". Bàbá Adébóyè ti sọ̀rọ̀ o, kí ná sọ? Ẹ ò gbọ́ ní kíkún.
Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ṣùgbọ́n kàkà kó mèèmọ̀ dání, ayọ̀ ló mú dání fáwọn kan. Níbi tí àwọn olówó nàbì báwọn míì ń pè ní àwọn aṣẹ́wó, àwọn olówó nàbì wọ́n mà ti fún wọn lórí ọ̀fẹ́. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí máa gbowó lọ́wọ́ ìjọba, àtowó fẹ̀yìntì, àtowó àsìkò tán bá bímọ. Ìlú wo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ nínú ìròyìn lónìí o.
Fídíò ìhòòhò ìlúmọ̀ọ́ká kan, Egungun of Lagos, tú síta, wàhálà bá ṣẹlẹ̀ ní orí òpó ayélujára.
Wàhálà ti wà o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Egungun of Lagos, ìlú mọ̀ọ́ká yẹn. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí wo kíní pọ̀npọ́n lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀, ìgbẹ̀yìn ìgbẹ́yìn àwọn kan bẹ̀rẹ̀ sí búyàwó pé ó dáre, ó káre, abọ́kọ̀kú. Ṣùgbọ́n àwọn kan ní ẹ filẹ̀ o, understanding wife ni. Tọ́ ẹgbẹ́kùnrẹ́ ìròyìn yẹn.
Ọkùnrin ẹni ọmọ ọdún 27 kan, ọwọ́ ti bà á ní ṣínkún o. Ó lu ẹnìkan ní jìbìtì owó tó ju ìlàjì mílíọ̀nù náírà lọ ní ìpínlẹ̀ Ògùn.
Wàhálà ńlá. Ìròyìn míì tó ń ṣẹ́jú níwájú mi ń sọ pé ọwọ́ tẹ ọkùnrin kan, ó fipá lájọṣepọ̀ pẹ̀lú aráalé ẹ̀ kan, ó tún ṣàkọlù sí i. Bó ló ṣe ṣe? Kí sì ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ẹ rí wò, ẹ sì gbọ́ Punch náà ni. Yàtọ̀ síyẹn, ìròyìn míì tó ń ṣẹ́jú wájú mi ń ṣàlàyé wípé ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ ilẹ̀ òkèèrè ìyẹn tilẹ̀ Faransé Emmanuel Macron wọ́n ṣèpàdé ìdàgbàsókè. Náà bá rí gbogbo wọn àtìyàwó àtọkọ ààrẹ Nàìjíríà àti ti ilẹ̀ Faransé, wọ́n rí wọn, wọ́n wọṣọ Yorùbá, wọ́n gẹ fìlà gẹ́ngẹ́. Ẹ wò ó, ẹ ṣẹ̀ gbọ́ nínú ìròyìn. Tọ́ èyí la fi ń kí yín lóní kẹ̀kẹ́lúkẹ́, àlá ń kí yín lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Ẹ káàbọ̀ sórí ètò ìròyìn tó ń lọ lórí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ TV. Èmi àmọ́ wípé ẹni bá sámi gbàgbàgbàgbà tọgbà lọ́lọ́ gbàgbọ́ gbani ní gbani, Elédùmarè nìkan ló lè gba ẹ̀dá nínú ayé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. A nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbàámu pẹ̀lú ohun tásìkò tí ń bá sọ lórílẹ̀‐èdè tí ẹ ti ń wò wá. Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ ló ẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Tọ́ ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Adépéjú Ọ̀mọ̀ládé.
Ó dà bẹ́ẹ̀, orúkọ ẹ ṣe dùn. Ọ̀ya, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ká gbéra ńlẹ̀ ayòfẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún ogún ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún ogún ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tó wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ìròyìn àkọ́kọ́ tó wà wájú mi òun ní ń sọ̀rọ̀ nípa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ ilẹ̀ Faransé. Bó ló ṣe ṣẹlẹ̀? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun ló ti fìtàn balẹ̀ nínú ìpàdé ọlọ́jọ́ mẹ́ta eléyìí tó wáyé ńlẹ̀ Faransé, níbi tí a ti rí tóun àti ìyàwó rẹ̀ tó jẹ́ First Lady àti ààrẹ orílẹ̀-èdè Faransé Emmanuel Macron pẹ̀lú ìyàwó tiẹ̀ náà tí wọ́n wọṣọ ìbílẹ̀ tiwa nílẹ̀ Yorùbá.
Tínú wọn sì ń dùn. Emmanuel Macron abetí ajá òun ló dé sórí lẹ́yìn ìgbà tó wọṣọ Yorùbá tó tún kápọ́nrún. Bákan náà ní Bọ́lá Ahmed Tinubu tóun náà wà láàárín nínú àwòrán tẹ̀ ń wò yẹn, ó ń ṣàfihàn bóun náà ṣe dé fìlà rẹ̀ gẹ́gẹ́. Kò mọ́ síbẹ̀, àwọn olórí olórí wọ́n wà ńbẹ̀ táwọn náà tún dúró. Ìròyìn yẹn ó ń ṣàlàyé pé ó dáa bẹ́ẹ̀ ṣe ń gbá ṣàgá o làwọn ọmọ Nàìjíríà, pápá àwọn ọmọ Yorùbá kan bá jáde táwọn ní ara ń tà ń wínú ká máa ṣègbélárugẹ fún àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. Bákan náà nínú pàdé tí Bọ́lá Ahmed Tinubu dìídì lọ ṣe, ó ní láti lè mú kí ìbáṣepọ̀ tó lọ́rìn ó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Faransé, kí ìbádòwòpọ̀ tí ó mú ìdàgbàsókè kó lè bálẹ̀ yìí. Ìròyìn yẹn ló gbé o. Ìròyìn wo sì ni ń bẹ nínú Nigeria Media tó wà lójú òpó ayélujára tí mo ti kà á jáde lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní.
Ìròyìn àkọ́kọ́ lọ́dọ̀ tèmi ló ń sọ pé a kì í gbé ilé ẹni ká fọrùn rọ́ o. Pásítọ̀ ìjọ Rìdíìmù kan ti dèrò àtìmọ́lé, Bàbá Adébóyè sì ti sọ̀rọ̀. Pásítọ̀ Enoch Adébóyè tí ìjọ ti Rìdíìmù ti bu ẹnu àtẹ́ lu ìṣe inú ayé gẹ́gẹ́ bí ìwà àìtọ́ tó gbọ́ òde kan báyìí. Ó ṣàlàyé ìdí tí wọ́n fi gbé pásítọ̀ ìjọ náà sí àtìmọ́lé látàrí bí ó ṣe lo ọ̀rọ̀ kan tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní "ladies and gentlemen" nígbà tí Bàbá Adébóyè ń sọ níbi ètò ìdúpẹ́ olóṣooṣù ìjọ náà ní Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Ó bu ẹnu àtẹ́ lu èyí. Bàbá Adébóyè sọ pé òpin ayé ti dé tán, ẹ gba ìkìlọ̀. Bàbá Adébóyè tún ṣe àpẹẹrẹ obìnrin kan tó pe ọkọ rẹ̀ ní ajá, arẹwà ọkùnrin tí ó ń jẹ́ ajá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wà ní inú ìwé ìròyìn Gistmate. Ẹ tún lè rí ní The Punch àti àwọn ìwé ìròyìn míì.
Wọ́n ní agbára máa gun ni, wọ́n ní ògùn sì gùn ni. Ìròyìn eléyìí ló ń ṣàfihàn babaláwo kan tán ní ìlú mọ̀ọ́ká ní lágbègbè ibi tí orí dá sí, níbi tí ó ti gbé ìbọn lẹ́yìn ìgbà tó fẹ́ ṣe àyẹ̀wò oògùn ayẹta tá a mọ̀ sí bulletproof charm eléyìí tó ṣe. Ìròyìn ṣàlàyé pé ó gbébọn ọ̀hún ló bá yìn lúrẹ̀ níkùn. Ariwo sọ lábúlé Kútíbúyì eléyìí tó wà ní olúlẹ̀ yìí Àbújá. Nígbà tí ọkùnrin ọ̀hún ṣèyí tán, ariwo tó sọ ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá ó sáré débẹ̀ nípa kànyákà. Nígbà tí wọ́n sì ṣe nínú àtẹ̀jáde tí wọ́n fi síta látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá olúlẹ̀ yìí Àbújá, ìyẹn Josephine Adeh, òun ló ṣàlàyé. Ó ní ìgbà táwọn débẹ̀ ẹ̀mí ti fẹ́ bọ́ lára bàbá náà bá gbé orílẹ̀ ìwòsàn ti ìjọba tó wà ní Kubwa. Lẹ́yìn náà ni wọ́n sì ń ṣètọ́jú ẹ̀ lọ́wọ́. Wọ́n ní ẹ wá gbọ́, bọ́n bá ṣètọ́jú ẹ̀ tán kò lè relé o. Mo ní kí ló dé? Ìròyìn ẹ̀ sọ pé wọ́n ṣàyẹ̀wò ẹ̀ nítorí yóò fojú winá òfin pẹ̀lú àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìṣekúpara ẹni.
Ó ti di dandan.
Wọ́n ní kò mọ́ síbẹ̀, yóò tún lè kọ́ àwọn ará ẹlòmíì lọ́gbọ́n pẹ̀lú àwọn òfin àti nǹkan míì tí wọ́n tún kó sí lẹ́sẹ̀. Ẹ wò, ìròyìn ẹ ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ ni o. Ojú òpó ìròyìn Ìjẹ́gist òun ló gbé jáde ní dédé àsìkò yìí tí mo sì kà á mo sì kọ́ ò.
Àkàrà tún sèpò ìlúmọ̀ọ́ká content creator kan ní ojú òpó ayélujára tí orúkọ rẹ̀ ń jẹ́ Egungun of Lagos láṣìírí pé ó yan àlè ní 32 o. Nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí ìhòòhò rẹ̀ lẹ́yìn tí ìyàwó rẹ̀ ti ń jà tipẹ́tipẹ́ wípé ọkọ òun kì í yan àlè, àwọn ó sì bára àwọn kalẹ̀ ni. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ fi àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ìyàwó rẹ̀ nípa bí ọkọ rẹ̀ ṣe ń lá àwọn obìnrin níta. Tí ìyàwó sì fárígá pé láyé o, kò jọ àfi bí orin Kiss Daniel.
Tó sọ pé láyé kọjọ́ ó láwọn ọmọ ọlọ́mọ ó fi hàn panu.
Ní báyìí, fídíò ti wà ní ojú òpó ayélujára níbi tí Egungun of Lagos ti ń bá ọmọbìnrin kan sọ̀rọ̀ lórí fídíò call, níbi tí ó sì ti ń ṣe àfihàn nǹkan bọ̀dá tó wà ní pọ̀npọ̀lọpọ̀ ìtàn rẹ̀. Ẹ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ó wà lórí Daily Gist, The Punch, ẹ lọ kà á.
Torí bó ṣe kà nínú Punch yẹn nìròyìn yẹn náà tún ló tún jáde sí mi lójú ló ní pọpọnpọn bọ́bá ni ń kà á.
Ó lágbára.
Lórí ọ̀rọ̀ bọ̀dá Egungun of Lagos tí orúkọ wọn gangan jẹ́ Kúyẹ̀ Adégòkè. Fídíò wọn tó farahàn nígbà tí wọ́n ń bá obìnrin kan sọ̀rọ̀ lórí fóònù, ìyẹn fídíò kọ̀, ìyẹn ló ṣàfihàn kinní kan tí bàbá gbé sí pọ̀npọ́lọ́ tán ẹ̀ Pẹ̀lú àwòrán bó ti ṣe wà ní òde àwọn ìdajì ara. Ìròyìn yẹn ṣàlàyé ẹ̀ síwájú wípé lẹ́yìn ìgbà tí fídíò yìí jáde ní àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọ́n ní ṣẹ́rí ìyàwó Egungun of Lagos gan láàbá máa pè ní Rúùtù abọ́kọ̀kú, ṣé bí ṣáájú ló ti ń gbèjọ ọkọ ẹ̀ pé láyé ọkọ òun kì í yàlè, àti pé ọrùn kú ọrùn ṣu làpárò tí tòun ó kù sí. Ó ní ìfẹ́ àwọn àdálẹ́ ni o, ó di ìfẹ́ wa àdálẹ́, ìfẹ́ wa àdálẹ́ o. Ìròyìn yẹn ló ti sọ̀rọ̀, ṣùgbọ́n o àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí fèsì pé ẹ wo ó jẹ́ tètè fọkọ yẹn sílẹ̀ torí kò lóòótọ́. Bẹ́ẹ̀ làwọn kan wí pé ibo lẹ fẹ́ kó tún lọ, ẹjọ́ dúró tọkọ ẹ̀ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ o. Ìròyìn yẹn ló ní bó bá kọwájú sí ọkọ tá, bó bá kọ̀yìn sí ọkọ tá, bó bá kù wọ nìkan kọ́ tẹ́lú ara rẹ̀ pa. Punch ló gbé ẹ lọ kà ń bẹ̀ ní dédé àsìkò yìí o.
Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àbànà Ibrahim, ẹni ọdún 27, ni wọ́n gbé lọ sí ilé-ẹjọ́ magistrate tó wà ní Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀sùn ẹlẹ́ga mẹ́ta. Àkọ́kọ́, dídí bọ́ọ̀lù ní jìbìtì, olè jíjà àti ìlẹ̀dí àpòpọ̀. Níwájú ilé-ẹjọ́, Ibrahim sọ pé òun ò jẹ̀bi ẹ̀sùn náà o. Ìròyìn fi yé ni wípé agbè fún ọba EO Adaralóyè sọ fún ilé-ẹjọ́ pé ó gba owó tí iye rẹ̀ jẹ́ ₦570,000 lọ́wọ́ Wàsíù Akíntúndé láti fi bá ra àwọn bátìrì sólà, tí Ibrahim sì fi owó náà pànà. Adájọ́ májísrèétì abilékọ O.O. Fádàìró gba onídùúró olùjẹ́jọ́ pẹ̀lú 50,000 náírà àti ènìyàn kan láti dúró fún un, tí ẹni náà sì gbọ́dọ̀ ní ìwé pé ó ń san owó orí fún ìjọba ìpínlẹ̀ Ògùn. Ládájọ́ bá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 4 oṣù kejìlá ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà nínú ìwé ìròyìn The Encounter.
Wọ́n gbá ọkùnrin kan mú ṣíkún, ìpínlẹ̀ Ògùn náà ló ti wáyé látàrí pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan tó jẹ́ alámúlégbé wọn, ó tún ṣe àkọlù sí i pẹ̀lú òkúta. Irú kí wàá leléyìí? Ìròyìn ẹ̀ ṣàlàyé pé ọmọkùnrin kan tó kọ ẹ̀ ń jẹ́ Michael Akínmọ́láyan, ó ní wọ́n gbá mú ṣíkún o látàrí pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú aráalé wọn kan tí wọ́n fokò ẹ̀ ta ní Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Punch ó gbé e jáde lóní kẹ̀ǹkẹ̀lúkẹ́ pé Akínmọ́láyan ó mọ̀ ní ó ṣèyí tán tó sì tún mú òkò, ìyẹn àwọn òkúta tó tún bẹ̀rẹ̀ sí fi ṣe àkọlù sí ọmọbìnrin yìí débi pé ó ní ìfarapa tó pọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wá ní a ò ní wò nítorí pé ẹni bá wò sùn tara rẹ̀ ó bá wò sùn ni, àwọn ò lè jẹ́ kí tara àwọn máa bá wọn wò sùn nípínlẹ̀ Ògùn. Nàbàràwọ̀ tó ṣínkún nàbà sì tì í mọ́lé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ó di ilé ẹjọ́ ran. Ìròyìn ẹ̀ ṣàlàyé ẹ̀ púpọ̀ wípé ẹ̀gbọ́n ọmọbìnrin náà òun gan ló lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá tó wà ní Owódé Ẹ̀gbá division. Wọ́n nígbà tí wọ́n sì ṣe yìí ni ìgbésẹ̀ bá tẹ̀síwájú láti fojú ẹ̀ winá òfin lábẹ́ òfin. Punch gbé láàárọ̀ òní, mo sì kà á fún yín. Tó kò mọ́ síbẹ̀ nìkan, ìròyìn kan náà ló ní jọ kàmí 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 kẹ́ ẹ tó sẹ́nuró nípa àwọn tí wọ́n jẹ́ olówó nàbì. Wọ́n ti ní wọ́n bẹ̀rẹ̀ sí máa fún wọn ní ààyè lẹ́nu iṣẹ́ owó nàbí wọn láti lè bímọ. Kò mọ́ síbẹ̀ nìkan, màmá tó fẹ̀yìntì wọ́n ó tún máa gbowó lábẹ́ ìjọba. Àǹfààní ńlá mọ̀ rèé làwọn kan sọ. Wọ́n ní àbí káwọn náà lọ darapọ̀ mọ́ àwọn olówó nàbì ni. Ìwọ ńkọ́?
Èmi ò lè ní oṣù.
Ọ̀dà ìròyìn ẹ̀ ṣàlàyé wọ́n ní ìjọba ilẹ̀ Belgium ó ní wọ́n ti padà lu òfin kan lóǹtẹ̀ wípé àwọn tó jólówó nàbì àwọn náà ti lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin o. Wọ́n ní bá a ṣe bẹ́rù òun náà kúkú lábọ́ mọ́. Wọ́n ní ń ṣe ni àwọn bẹ̀rẹ̀ sí fààyè gba àwọn obìnrin tí wọ́n jólówó nàbì láti máa gba àyè láti lè máa fi bímọ. Kò mọ́ síbẹ̀, wọ́n máa gba owó lẹ́yìn ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ tó ń ti àwọn òfin tó ní ṣe pẹ̀lú dídáàbòbò àwọn olówó nàbì náà nítorí pé àwọn náà lẹ́jẹ̀ lára. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé àwọn aṣòfin wọ́n fẹnu kò, wọ́n sì ní ẹ̀jẹ̀ àṣẹ tó tọ́ fáwọn èèyàn wọ̀nyí. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé ṣáájú ó ní wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn alágbára kan lọ́dún 2022 wípé nígbà COVID-19 Wọn ò fún àwọn ní ẹ̀tọ́ tí wọ́n ń fáwọn ènìyàn nígbà COVID-19 nítorí pé àwọn jólówó nàbì. Wọ́n ní kò sì yẹ kó rí bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ àrùn kòkòrò àforósọṣẹ́ ti COVID-19 ìgbà náà kò sẹ́ni tí ó kàn. Bó ṣe kan àwọn tí wọ́n ìṣolówó nàbì ló ka àwọn náà táwọn náà jólówó nàbì, àti pé gan iṣẹ́ mọ̀ làwọn gbé dání, abẹ́rò pé kì í ṣe iṣẹ́ ní iṣẹ́ òwò nàbì. Wọ́n ní ẹ ń bá ṣe é ni ó mọ̀ pé ṣiṣẹ́ ni. Ìròyìn yẹn tún ṣàlàyé ẹ̀ síwájú níbi tó ti ní ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin náà ti lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Ìjọba ilẹ̀ náà wá ní ṣùgbọ́n o, a gbọ́dọ̀ mọ ọ́fíìsì yín, ẹ ní ọ́fíìsì kẹ́ ẹ sì ṣàgbétẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹ ní àwọn àlàkalẹ̀ kan lẹ́bàá máa jàǹfààní owó rọ̀gùnrọ̀gùn látọwọ́ ìjọba Bẹ́ljíọ̀mù.
àbí
Àwọn kan sọ pé ṣé wọn ò ní wá gbérú ẹ̀ lẹ̀ Nàìjíríà bí?
Ìyẹn ò lè ṣeé ṣe ní Kò lè ṣeé ṣe.
Ẹ bó lè ṣe mọ̀ bẹ́ẹ̀? Ìwé ìròyìn wo ló gbé ní dédé àsìkò yìí di àfihàn ní? Mo sáré náwó gan, mo sì ká sétí gbọ́ yín àtòjú amóhùnmáwòrán yín. Tó wọ́n ní ó wù ní ká jẹran pẹ́lẹ́nu kó fọ̀nà fún ní ọ̀fà yìí ẹ̀lẹ́ o. Ibi láti máa ṣẹnu ró. Àwa mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ wa púpọ̀ lẹ fi ń wò wá o, àwa náà sì nífẹ̀ẹ́ yín ló ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Kí lè ròyìn? Ẹ lọ sí comment section, ẹ já mọ́, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ subscribe tẹ bá ń wò wá fúngbà àkọ́kọ́, ó ṣe pàtàkì. Ẹ rántí tẹ notification bell yẹn. Tèmi tí ń tòótọ́, àmọ̀rírì yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí o lónìí. Ẹ ti wò lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Tó títí ìgbà tẹ́tùn mọ́ wò mí, orúkọ tèmi ni Adépéjú Ọmọládé. Ó dìgbà.
Ọmọládé ti gbéròyìn sí létí nù o. Ó dìgbà.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún ogún ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún ogún ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ́wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ́wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kí ẹ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.